Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá, tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ kẹfà oṣù kẹfà ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àjòjì tí wọ́n jẹ́ agbénipa tí a mọ̀ sí terrorist, wọ́n ti wọlé sórílẹ̀-èdè Nàìjíríà lọ́pọ̀lọpọ̀. Báyìí ni Olúwa wí, ẹ̀rín ọ̀pọ̀lọpọ̀ ènìyàn pa mí lọ́wọ́lọ́wọ́, pàápàá jùlọ àwọn òṣèlú tí wọn kò rò wípé ọjọ́ ọ̀la wọn wà nínú ìdè. Mo ti kìlọ̀ fún wọn tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni mo sì ti mẹ́nu bà á wípé kí àwọn ènìyàn kí wọ́n fi àdúrà ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ gidigidi, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àjòjì tí wọ́n jẹ́ agbénipa ni wọ́n ti wà ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Àwọn àjòjì tí wọ́n jẹ́ agbénipa yìí, wọ́n sì ń gba omijé tipátipá lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nípa ìwà àti ìṣe wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí YouTube channel wa fún àwọn àsọtẹ́lẹ̀ àti ìmúṣẹ tí ó tún máa jáde. YouTube channel wa náà ní Apostoli Paul Òkìkí Jésù lórí YouTube.